Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end. Now different news na dey land for my table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Mo kí gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá, mo kí àwọn ọmọ àlè tó wà nínú ẹ̀ náà. Ọ̀rọ̀ mi ò pọ̀. Mo fẹ́ bá àwọn tó wà nílùú òyìnbó yìí sọ̀rọ̀, tí wọ́n wà ní diaspora, tí wọ́n ń support Nàìjíríà, tí wọ́n sì ń ṣe wọ́n Nàìjíríà. Ẹ̀yin gangan ni mo bá lọ́rọ̀ o, ẹ̀yin gangan ni, nítorí wípé mo rí fídíò kan ní orí sórí TikTok ní ará Germany ló post kìíní yẹn ní Frankfurt. Mo rí wípé orin tí wọ́n gba, aṣọ Nàìjíríà ni wọ́n wọ̀, gbogbo orin tó ń kọ ojú wípé Nàìjíríà yìí ti gbogbo wa ni. Really? Ṣé ìka èèyàn ni kí n pè yín ni, àbí orúkọ wo ni kí n tiẹ̀ fún yín ná? Ní àkọ́kọ́, Nàìjíríà tí gbogbo wa ní tẹ̀ ń kọ, ṣé Fúlàní ó ń bá yín mu ní pé gbogbo wa lájọ ní kò má gbọ́dọ̀ bàjẹ́ tẹ́yìn nǹkan yẹn? Látọdún wo ni Nàìjíríà ti bàjẹ́? Tí Nàìjíríà ò bá bàjẹ́, kí lẹ̀yin wá nílùú òyìnbó? Kí lẹ wá ṣe ní ìlú yìí? Tí Nàìjíríà bá dà, tẹ́ mọ̀ wípé òkè lóòótọ́ lóòótọ́ o, ìlú wa yìí o, ẹ jẹ́ ká jọ gbé o, bẹ́ẹ̀ ṣe kọ́ nínú orin yẹn. Ẹ jọ, torí Ọlọ́run, kí ló dé tẹ́ wá dúró sí ìlú yìí, tẹ́ wá ń gbé ní Germany? Ṣé ẹ lè gbé ní Germany? Ẹ padà lọ sí Nàìjíríà, ẹ lọ máa gbé ń bẹ̀, nítorí pé ọ̀dájú ènìyàn ló ń ṣe bẹ́ẹ̀. Ọ̀dájú ìkà ènìyàn ni yín. Ẹ lè wá máa gbé ní ìlú tó jẹ́ wípé gbogbo nǹkan lẹ rí lásìkò. Bí ẹ fẹ́ wọ mọ́tò lásìkò ni, ẹ mọ̀gbà tí time bọ́ọ̀sì yín ń bọ̀, ẹ mọ̀gbà tẹ́ ẹ máa wọlé, ẹ mọ̀gbà tẹ́ ẹ máa jáde, ẹ mọ̀gbà tí, in fact, ẹ mọ̀ ìgbà tí train yín tó máa dé ibi tó ń lọ gangan, ẹ mọ̀ gbogbo schedule yín, gbogbo ẹ̀ lẹ máa mọ̀. Nàìjíríà, kò sí nǹkan tó jọ. Bó o wọ mọ́tò ń sìn yìí, o ò mọ̀gbà tó o ò mọ ibi tó ń lọ, o ò tí mọ̀gbà tó máa débẹ̀. Ẹ̀kọ́ táwọn ọmọ yín ń gbà nílùú yìí lọ́fẹ̀ẹ́ lófò, àwọn tó wà Nàìjíríà wọn ò rí gbà lọ́fẹ̀ẹ́ lófò. Owó ribiribi ni wọ́n ń san fún àwọn ọmọ iléèwé. Ẹlòmíì ò rówó iléèwé ọmọ ẹ̀ san, kódà kò rí oúnjẹ tó máa fún ọmọ ẹ̀ jẹ lọ sí iléèwé. Oúnjẹ tí wọ́n ọmọ tiẹ̀ dẹ̀ ń jẹ nílùú yìí, ìjọba ló ń fún ẹ lówó ẹ̀, àbí ìjọba kọ́ ló ń fún ẹ lówó oúnjẹ ni? Ní iléèwé tọ́mọ ẹ ń lọ, ẹ̀kọ́ ọ̀fẹ́ ló ń gbà. Oúnjẹ tó ń jẹ ní iléèwé, oúnjẹ ọ̀fẹ́ ni. So sọ fún mi, ìdí gangan tó yẹ kó fi support Nàìjíríà yẹn ni òye mi. Tí Nàìjíríà bá da, ó ṣe padà lọ sílé. Ó ní security ń bí báyìí. Nàìjíríà kò sí security ń bẹ. Mo wo ọmọ kan, mo gbọ́ voice note ọmọ tí wọ́n kidnap recently. Mo ń gbọ́ bí bàbá ọmọ yẹn àti ẹni tó ń nẹ tó ẹ Fúlàní tó ń sọ pé kó lọ mú 10 30 million, tó ní kó lọ mú wá kó tó release ọmọ ẹ̀. Tẹ́ni yẹn sọ wípé 400,000 gan làwọn ṣì ń pé kò tí ì pé 400,000 táwọn ń wá. Ah, omi bọ́ ní ojú mi nígbà tí mo gbóhùn ọmọ yẹn tó bẹ̀rẹ̀ sí ní sọ pé, "Daddy mi, ẹ jọ̀ọ́, ẹ lọ ta mọ́tò yín. Go and sell your car, my daddy. Go and sell all what we have." Mo wò báyìí pé, ah, ọmọ kan náà dẹ̀ lélẹ̀ nílùú Nàìjíríà. Inú mi bàjẹ́ nítorí wípé èmi náà ní ọmọ, èmi náà ní ọmọ tó jẹ́ pé, ah, mi lè imagine pé ọmọ mi wà ní irú position yẹn. Kéèyàn kan wà nílùú òyìnbó bíbá yìí kó máa sọ wípé ẹ wọ́n Nàìjíríà tí gbogbo wa ní kò gbúdọ̀ bàjẹ́, gbé kémi gbé. Kí ilẹ̀ jọ ń gbé nílùú Germany níbi tó wà tó ti ń kọrin yẹn? Padà lọ sílé, lọ gbé ní ọ̀hún yẹn, má gbé nílùú Germany bíbá yìí, because àwọn tó wà ní ọ̀hún yẹn ni wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń face. Ìwọ tó wà níbí báyìí, ó ò face nǹkan kan. Ṣó o face nǹkan ni? Ò ń jẹun lásìkò tó ń wù ẹ́, ò ń wọ aṣọ lásìkò tó ń wù ẹ́, o lè jáde lóru, kò sẹ́ni tó máa dẹ́ ẹ dúró, kò sẹ́ni tó máa sọ pé níbo ló ń lọ, kò sẹ́ni tó máa kidnap ẹ pé kàn fi ẹ́ ṣoògùn owó, kò sẹ́ni tó máa kidnap ẹ láti jẹ́ wípé kàn fi gba ransom lọ́wọ́ ẹ. Kò sí nǹkan tó jọ nílùú yìí. Àsìkò tó bá ń wù ẹ́ ló lè jáde. O lè lọ sí ibi iṣẹ́ lóru, o lè kúrò níbi iṣẹ́ kó wọlé lóru.
Kò sẹ́ni tó máa dẹ́ ẹ dúró. Ṣé gbogbo orú nǹkan báyìí ṣó ń ṣẹlẹ̀ ní ìlú location zero tí wọ́n ń support? Tí ò bá ṣe pé ẹ̀yà ìkàlẹ̀ dà, irú orúkọ tó yẹ kí n fún yín gan mi ò mọ̀. Bí ẹ̀yin èèyàn mi, ẹ bá mi fún wọn ní orúkọ ní comment section. Ẹ bá mi fún wọn ní orúkọ. Irú orúkọ ló yẹ ká pe àwọn èèyàn bẹ́ẹ̀? Àwọn ènìyàn tí wọ́n ń support ìjọba apànìyàn, tí wọ́n ń support àwọn Nigeria government wípé nǹkan tí wọ́n ń ṣe o, pé wọ́n kú iṣẹ́ o, pé wọ́n máa ṣe lọ, nítorí nǹkan tó ń ṣe yẹn, bí ìgbà tí wọ́n ń fún àwọn Nigeria government ní power sí ni wípé okay, àwọn tó wà nílùú òyìnbó, wọ́n rí nǹkan tá à ń ṣe pé iṣẹ́ dáadáa là ń ṣe, iṣẹ́ burúkú, iṣẹ́ òfò táwọn ìjọba ń ṣe, ṣé ó yẹ kẹ́ máa support irú wọn? Mo rí fídíò yẹn báyìí, mo dẹ̀ mi orí, mo wá rántí ẹ audio ọmọ kékeré tí mo gbọ́ ẹ̀, omi dẹ̀ jábọ́ ní ojú mi pé ṣé abiyamọ dẹ̀ làwọn ilé àwọn wèrè tán kó sáṣọ tí wọ́n ń ṣe wọ́n Nàìjíríà, tẹ́yìn dẹ̀ wà nílùú òyìnbó? Tá bá tiẹ̀ sọ pé ẹ ti gbowó, èlò náà fẹ́ fún yín? Àwọn tó wà ní Nàìjíríà, mo tiẹ̀ sì mọ̀ wípé okay o, wọ́n fún wọn lówó, wọ́n ti fìyà jẹ wọ́n jìnnà, wọ́n ti jẹ́ kí wọ́n ríra wọn bíi pé okay, normal thing ní nǹkan tó ń ṣe wá bọ̀. Tí wọ́n tó wá sílùú yìí tó mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ò normal, ah, ìwọ fúnra ẹ ti ní àrùn ọpọlọ. Ọlọ́run ọba ń gbọ́, àmódì tí ń ṣe yín, ó ti ń ṣe yín gidi, torí táàmódì ò bá ń ṣe yín ni ẹ ní máa support wọn Nàìjíríà. Nàìjíríà yìí ti gbogbo wa ní. Níbo? Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ṣé Fúlàní sọ fún yín pé ẹ̀jìjọ ní Nàìjíríà ni? Ẹni kò gbúdọ̀ bàjẹ́. Nàìjíríà yàláyà ní ìwò ló ti bàjẹ́ tipẹ́tipẹ́. Ẹ kájọ gbé, kí lẹ̀ ń gbé? Ẹ sọ fún mi. Tó bá tẹ̀ ẹ́ pé o fẹ́ gbé, padà lọ sílé, nítorí tó o bá padà lọ sílé, gbogbo nǹkan tó kó jọ nílùú yìí, gbogbo nǹkan tó kó jọ ní ìlú òyìnbó, àfàìmọ̀ kó má parẹ́ mọ́ ẹ lọ́wọ́, nítorí wípé o mọ̀ọ́mọ̀ ya ìkà. Ó yẹ ká jọ pawọ́pọ̀ ní ká sọ fún ìjọba Nàìjíríà wípé nǹkan tí wọ́n ń ṣe kò dáa. Ìwọ fúnra rẹ̀ tó bá fẹ́ parọ́ nìkan ló kù. Ó mọ òótọ́, ó mọ òótọ́, sọ òótọ́ kí òótọ́ kí ó lè sọ ọ́ di òmìnira. Ó mọ òótọ́ o, ṣùgbọ́n ìkànnù yóò ní jẹ́ kẹ́ sòótọ́, ìkànnù yóò ní jẹ́ kẹ́ sòótọ́. Kò dáa. Ẹ má jẹ́ ká hùwà ìmọ̀tara ẹni nìkan. Ó ronú wípé o ò lè kú sílùú òyìnbó, o máa fẹ́ padà lọ sílé náà ní ìjọ kan. O rò wípé ìjọ tó bá fẹ́ padà lọ yẹn, ṣé wọn ò ní jí ẹ gbé? O sì ń rò pé wà ń bí sìn àbí ọ pé kò sí nǹkan kan. Jọ, ṣé o ò ní padà lọ lé mọ́ ni? Ṣé o ti bu yẹ̀pẹ̀ ìlú yẹn dání wípé òkè ibi nìkan sìn ẹ́ sí tó bá kú? Àfihàn tó bá tiẹ̀ tó wá ṣe yẹn, ṣé o láwọn ẹbí sílé ni? Àbí ìkànnù ẹ̀ ṣe wá, ó ṣe wá ya ẹ̀ka owó ṣe wá pọ̀ nù yín báyìí ná? Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, mi bá yín lẹ́jọ́ o, nítorí púpọ̀ nù yín kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwa tá a wà nílùú òyìnbó bí tó ń sì ń ṣe wọ́n Nàìjíríà yẹn, àwọn gangan ni kẹ́ bá mi bí pé ṣé wọ́n ní àrùn ọpọlọ ni àbí àmódì ń dà wọ́n láàmú? Bí mo ṣe sọ, mi nígbà àkókò wa púpọ̀. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, ilẹ̀ ìlérí tá à ń lọ, Ọlọ́run máa mú wa débẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ojú máa ti gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá pátápátá. Ojú máa ti àwọn aṣebi ènìyàn tí wọ́n sọ wípé wọn ò lè gba Yorùbá nation. Ọ̀run máa dójú tì wọ́n lórúkọ Jésù. Èèyàn kan sọ fún mi níjọ́ kan pé ṣèbí evangelist ni ẹ́, ṣó yẹ kó máa ṣe Yorùbá nation? Ṣó yẹ kó máa ṣe kinní kan? Mo wá sọ fún wípé ṣé nínú Bíbélì, as a Christian, onígbàgbọ́ tí wọ́n jẹ́, ṣé nínú Bíbélì tí wọ́n ń kà kò sí freedom ń bẹ? Àbí nígbà tí ogun Amalaki tó fẹ́ kó Dáfídì lẹ́rú, ṣé Ọlọ́run ò sọ fún wípé kó lé wọn, kó gba nǹkan ní ẹ̀ padà ni? Ó lé wọn, ó bá wọn, ó sì gba nǹkan ní ẹ̀ padà lọ́wọ́ wọn. Kí wá ló ṣe àwọn ọmọ Yorùbá tá à ní gba nǹkan wa padà lọ́wọ́ àwọn amúnisìn? Mi ò ní sọ̀rọ̀ òdì sí yín, ṣùgbọ́n Ọlọ́run á mú wa dé ilẹ̀ lórí tà ń lọ lórúkọ Jésù. Ire o.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.